Nǹkan tó ń ṣe wọ́n, ó sì ní pátá mi rùn. Tó ń rùn mi. Ẹgbẹ́ yìí èèyàn, ṣẹ́ẹ̀bí mi ni? Ṣé fault sí mi ni? Ṣẹ́ẹ̀bí mi ni? Ó sì ní pátá mi rùn, ẹ̀yin náà ẹ̀ wò. Ṣé pátá ilé rùn? Pátá tó jẹ́ pé nígbà mo wà Nàìjíríà, bí oṣù 2 ni mò ń wọ pátá. Mo wá upgrade nígbà mo dé ìlú èbó, mo wá ń wọ̀ lẹ́ẹ̀kan lóṣù. Ọkọ mi sì ní pátá mi rùn. Tó ń rùn ni. Ó ní pátá mi rùn. Ṣé ẹ̀yin náà wò? Nígbà mo dé ìlú yìí, wọ́n ní ìyàwó tó bá mọ ọkọ, tó bá mọ èkú èbówò náà ni, tó bá lè bá ọkọ manikamize owó rẹ̀, tó bá lè bá manage owó rẹ̀, manikamize owó rẹ̀ ní ìyàwó rẹ̀. Mo sì wá ní kí ní ṣe o tí fi ń bá ọkọ mi manikamize owó rẹ̀, tí n bá fi máa manage owó rẹ̀ o. Mo bá wò pé wọ́n sanwó omi, wọ́n sanwó iná, wọ́n sanwó gáàsì, wọ́n sanwó èèyàn gan, kò sí nǹkan tí wọ́n san. Mo bá ní okay o. Irú àwọn sẹ́hun, àwo rẹ̀ á lè sípù tí má ní máa fọ pátá lójoojúmọ́. Owó ara gbogbo rẹ̀ ó máa waste ni. Tí má sì ní máa lo omi lójoojúmọ́, yóò máa waste. Ni mo bá ní máa bá minimize, kí la fẹ́ ṣe fáyé tí ó tayé lọ́rùn? Ṣẹ́ẹ̀bí mi ni? Mo bá ní kí n máa wọ pátá lẹ́ẹ̀kan lọ. Ọdún ọdún mẹ́yẹn, ohun gbọ́ ọdún Kérésìmesì ni mo máa ń gbé pátá tuntun. Ìlẹ̀ wọ́n máa pátá torí ọkùnrin kan. Ṣé mi ò try tó ni? Ẹ̀kan lóṣù, ẹ̀kan lóṣù, ẹ̀kan lóṣù kí yóò fọ pátá lẹ́ẹ̀kan lóṣù, ṣé kò dáa? Ṣé kò dáa sójoojúmọ́ ni? Nínú nǹkan tí yóò bá wẹ̀ jù, wọ́n ní irun bẹ láyà alábíyá mi. Ṣé tí yóò bá ti wẹ̀ jù, ṣé ara ò ní sá? Sára ò ní sá? Torí tiwọn náà ló jẹ́ kí ilẹ̀ yìí náà wo ṣé mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣé mo lówó orun báyìí? Èmi náà upgrade ni ló jẹ́ mọ́ lọ wọ́n ní pátá. Ó dà pé òun kéékèèké bọ́ kò òun púpọ̀ náà, mo sì lè manage rẹ̀. Mo sì lè manage rẹ̀. Mo ní kí n bá wà, àbí kí ni wọ́n fẹ́ ṣe? Ẹ dá, ẹ yẹ ṣẹ́ẹ̀bí mi ni. Ẹ jẹ́ fún mi l'advice. Wọ́n ní ìwọ pátá ẹ̀kan lóṣù, ṣé kò dáa ni? Ṣé bí mo try at least nígbà mo wà Naija, ẹ̀kan lóṣù bí ọdọọdún ní ọjọ́ Kérésìmesì ni màá ti gbé pátá kan bẹ́yẹn, ó tún dọdún tó tẹ̀lé. Mo sì máa lò lẹ́ẹ̀kan lóṣù 3. Mo wá bẹ̀rẹ̀ sí lò lẹ́sẹ̀ méjì, ó sì wà bínú. Kí la fẹ́ ṣe bá jáyé lọ́rùn? Èmi ò, ìlé wa máa waste omi o. Oyi ìyá mi ti ní máa bọ́kọ rẹ̀ manage sí owó rẹ̀, minimize owó rẹ̀. Mo dé ń bá minimize owó rẹ̀, sì ń bínú. Ṣẹ́ẹ̀bí mi ni. Ó kàn ń kéékèèké ní, á sì manage ẹ̀ rẹ̀. Á manage rẹ̀ lórí bẹ́ẹ̀dì. Àbí kí ni ṣe wọ́n rí? Kí la lè ṣe tí ó tayé lọ́rùn? Ohun abíyá àná ní kí ni ṣe mí? Èmi ò ń fẹ́ràn abíyá o. Nígbà tí ń ṣaṣẹ́wó, aṣẹ́wó ló ń fáwọn abíyá. Mi ní fáwọn abíyá mi. Kásẹ̀ ló náà, ó rí mi kó tó rí mi, kó tó fẹ́ mi. Tó pátá yìí náà sí rùn, mi rò pé ó rùn. Ń lò bẹ́ẹ̀ náà ni. Ń fi ní tútù yìí gan ló yẹ kí n ti wọ̀. Torí kò sí èyí tí ń wọ̀.